Innocent. Naomi is very very innocent o. Ẹ gbà mí, ìjọba, ẹ gbà mí. Gbogbo ayé, ẹ gbà mí, ẹ bá mi tú Naomi sílẹ̀. Ẹ bá mi tú ọmọ yìí sílẹ̀ o. Kò mọ nǹkan kan, kò mọ nǹkan kan. Àánú ló wá ṣe, àánú ló wá ṣe. Àjọjọ wà ní, àjọjọ wà ní. Program ò tí ì bẹ̀rẹ̀, aago 10 ló ń bẹ̀rẹ̀. Aago àtijọ́ àti bí previous day làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í dé sórí field. As at 6:30, wọ́n ti ń tẹra wọn pa. Kò sí níbẹ̀, kò sí níbẹ̀. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹjọ́ torí Ọlọ́run. Gbogbo àgbáyé, ṣàánú fún mi. Ẹ má yẹ kó máa yé mi kí ẹ ṣàánú fún mi. Mi ò mọ̀ bóyá wọ́n ṣọdún, mi ò mọ̀ pé ní lọ́dún. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbà mí, ẹ gbà mí. Má jẹ́ kó pa mí lọ́mọ, má jẹ́ kó ba yé mi jẹ́, ẹ má jẹ́ kó ba yé mi jẹ́. Jọ̀ọ́, ìjọba, ẹ ṣàánú fún mi, ẹ gbà mí, ẹ gbà mí. Wọ́n ti mú Naomi lọ sọ́gbà ẹ̀wọ̀n lánàá, wọ́n ti mú lọ́gbà ẹ̀wọ̀n. Mi ò mẹ́ni tí màá pe omi mẹ́ni tí mo ṣe o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi kọ́ gbogbo ènìyàn, ẹ bá mi máa bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ pàdánù ọmọ, lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀ sí yín mọ́, kò ní ṣẹlẹ̀ sí yín mọ́, ẹ̀ ní pàdánù ọmọ mọ́. Mo bá yín kẹ́dùn ọ, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin èèyàn, gbà mí, ẹ jẹ́ kó bá mi tú Naomi sílẹ̀. Let them release Naomi, let them release Queen Naomi Ṣílẹ̀kùnọlá, let them release her. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi. Ọjọ́ ọmọ mi lélẹ́yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ìṣòrí burúkú nínú ọdún tuntun, ẹ má jẹ́ káyọ̀ mi ó bàjẹ́. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi. Nítorí ayé mi ò rò pé bí tí mo máa bára mi lélẹ̀ ní 2024 December. Jésù mi o! Gbogbo èèyàn tí mo mọ̀ ní Nàìjíríà ni mo ti bẹ̀. Tí n bá débi wá ní látòkè wá ní, bí mo dọ̀ látòkè wá ní, mi ò mọ anybody, anybody lókè mi, anybody mi lọ́rẹ̀ẹ́ mi léèyàn mi léèyàn, mi ò mà léèyàn, mi ò léèyàn, mi ò mẹ́ni kankan. Wọ́n ní ìfẹ́ máa yọ ọlọ́dọ̀ mi yẹ o, mi ò mọ anybody, mi ò mọ anybody, ẹ ṣàánú fún mi. Ah, ayé mi o. Ah, wọ́n lè dé pè mí láàárọ̀ àná nígbà ń lọ sí kóòtù láàárọ̀ àná o. Lọ́ọ̀yà tó mọ̀. Wọ́n lè dé àárọ̀ ìdí ọmọ mi lọ sí kóòtù ni o. Wọ́n wá fi murder ṣe ká charge count ẹ̀ o. Ọmọ mi ò máa pààyàn. Naomi ò máa pààyàn ọlọ́jọ́ wá ṣe nìbàdàn. This is not the first time. This is not the first time he's doing this o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbà mí, ẹ gbà mí. Olúwa, mo dé kóòtù, wọ́n ní murder ló fi case tó fi charge wọn ní kóòtù pé murder ni. Murder bọ́ mi ò kì í ṣàpàyàn, kó pààyàn rí, àpàyàn rí nínú wa, oore là ń ṣe. Oore lọ́wọ́ yìí là ń ṣe, ẹ jọ̀ọ́, ṣàánú fún mi o. Gbogbo àgbáyé, ṣàánú mi. Wọ́n ní látòkè wá ní, látòkè wá ní gbogbo ibi tí mo dé. Wọ́n ní order from above ní, mi ò mọ above ọ̀run nìkan ni mo mọ̀ tó jọ̀run. Ọlọ́run nìkan ni mo mọ̀ pé wà ní above. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́ bá mi, ẹ jọ̀ọ́ bá mi pẹ̀tù sí gbogbo àwọn èèyàn ńláńlá lórílẹ̀ àgbáyé, pàápàá jùlọ ní Nàìjíríà. Ẹ̀yin tẹ̀ lù sọmọ yá àmọ̀ nípa ẹ̀. Aago 4:30 ló ti wà lórí field tó ti ń tẹ̀ra wọn fún aago 10 ní program fẹ́ bẹ̀rẹ̀. Mo ṣe ń sùn gbà tí ìṣẹ̀lẹ̀ ti ń ṣẹlẹ̀ ni. Ẹ ṣàánú fún mi, má jẹ́ kí wọ́n pa Naomi fún mi, ọdún ọmọ ló jẹ́ fún mi. Ẹ jọ̀ọ́, ogun àgbáyé ni Naomi. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹ gbà mí o. Ah, ẹ gbà mí, mi ò mọ bí tí mo ti ṣẹ̀, mi ò máa mẹ́ni tí mo ṣẹ̀ o. Mi ò rí wà dánwò báyìí rí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣàánú fún mi. Wọ́n gbọ́kàn mi lọ sọ́gbà ẹ̀wọ̀n lánàá. Ah, kóòtù kún fún ọlọ́pàá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣe, ẹ ṣe. Ṣé là ń sùn lọ́wọ́, ẹ̀yin èèyàn, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà mi. Nọ́mbà mi ló wà lórí flyer ló bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà mi. Kí ló ṣẹlẹ̀ láàbọ̀? Àwọn wo ló ń pè? Àwọn wo ló ń pè ní ìdájí? Wọn ní báyìí ló máa ṣe ṣẹlẹ̀ níbi báyìí, báyìí ló máa ṣe ṣẹlẹ̀. Ọmọ mi ò tí ì débi program, kò tí ì bẹ̀rẹ̀ kọ́kọ́, kò tí ì ṣe anything. Wọ́n ló ti ń tẹra wọn pa látago 4, 6:30. Nígbà tí program máa bẹ̀rẹ̀ ní 10 a.m., ah, ayé mi o, Lọ report. Daddy ló fẹ́ sí ara ẹ̀ lọ sí police station lọ report pé ìṣẹ̀lẹ̀ báyìí ló máa ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ detain ẹ̀ láti gbà yẹn, wọ́n fi sí detention. Wọ́n sọ sínú cell, wọ́n sọ sínú cell, wọ́n sọ bàbí sínú cell. Wọ́n lọ pé àwọn èèyàn kan máa interrogate rẹ̀ ní ẹ̀ṣẹ̀ tí ò mọ́wọ́ lẹ́sẹ̀ tí ò ṣẹ̀. Wọ́n kò mọ̀ dáràn, wọ́n sọ dà pànìyàn. Lórí ìtàlọ́mọ mi tún fẹ́ẹ̀sì kan dákú gbọ́ngbọ́n ní police station, ìyá tó kú nínú adájọ́ ní Nàìjíríà. Ó dákú lọ gbọ́ngbọ́n. Mo bẹ̀rẹ̀ sí kígbe, Ọlọ́run jọ ní mo lójú ẹwà náà ni mo ṣe ní màkì kọjá àyè mi o. Mi ò máa ń kọjá àyè mi. Àwọn ọmọ wọ̀nyí lọ́rẹ́ mi, ẹ ṣàánú fún mi, ẹ̀yin èèyàn. Ẹ ṣàánú fún mi o, ayé mi o. Ọlọ́run ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ẹ̀yin àgbáyé, abiyamọ ayé, ẹ gbà mí. Ọkùnrin àtobìnrin, ẹ gbà mí. Onídàkàlejò, ẹ gbà mí. Ọmọdé àtàgbà, ẹ gbà mí. Àwọn ọwọ́ mẹsì ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, àmọ́ ẹni tì nípa náà mi ò mẹ́rin tì nípa ẹ̀ náà mi ò mọ nǹkan kan, kò mọ nǹkan kan fún ara ẹ̀ lórí lọ sí police station tó lọ detain ẹ̀ síbẹ̀, tó lọ fi sínú cell fún ara ẹ̀ lórí lọ sí police station. Pẹ̀lú wọ́n tún sick, ó sì sick tí mo sì lọ sọ pé wọ́n wà ní police hospital ni wọ́n ní pé wọ́n ń gbé lọ sí kóòtù láàárọ̀ àná. Ah, látàná mi ìfojú rí Naomi, wọ́n máa jẹ́ rí o. Wọ́n ní mi ò lè rí. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin ènìyàn, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ bá mi bá gbogbo èèyàn sọ, president Nàìjíríà, bá mi pè.